Wàláì, Sọ́líù Gbọ́lágadé Ògbólúkẹ́, ó ya wèrè o, ó ya wèrè o, ó ya wèrè o. Ọláìyá ọ̀gá ni wọ́n o, bàbá ni wọ́n o.
Ẹni sà.
Ọláìyá.
Ọláìyá Igwe.
Wọ́n ya wèrè gan sà mà, wọ́n ya wèrè gidi gan mà. Mo lọ bá àfíìsì ẹni ọlá, mo lọ bá ṣe fíìmù kan níjẹ̀bú Òde. So fíìmù yẹn àti wọ́n ya fíìmù yẹn lọ, bí mo ṣe déédéé rí kọ̀ọ̀kan nìyẹn. Ó dàbí Regina kinní kan ní orúkọ lady yẹn, mo ti gbàgbé. Ó ti kúrò Nàìjíríà ń sìn, ó ti relocate.
Regina Askia.
Mi tiẹ̀ sáà, mo ṣàmọ̀ pé Regina lórúkọ ẹ̀. So bó ṣe pè mí nìyẹn. Bó ṣe pè mí, ó wá ní, "Ẹ Mr. Sanyeri, ṣebí Mr. Sanyeri nìyẹn?" Mo ní èmi náà ni, a dẹ̀ wà níjẹ̀bú Òde. Ó wá ní, ṣé ẹ máa lè ṣé mo níṣẹ́ kan fún yín ni? Mo ní ok, kò sí wàhálà, máa ṣe é. Ó ní ẹ máa ní tó bí 18 scenes o. Mo ní 18 scenes. Èmi tó jẹ́ pé mo dẹ̀ sí ń light níbi iṣẹ́ tí màá ń ṣe lọ́wọ́ ni, kì í ṣe pé mo lọ act o. Mo ń tó bá tí nǹkan bá yọ ni màá lọ ṣe o. Tí scene méjì bá yọ, màá ṣe o. So wọ́n á pè mí sí 18 scene tí wọ́n dìídì pè mí. Mo mọ title movie gan, Ọ̀gẹ̀dẹ̀ Dúdú.
Ẹ wá gbàgbé irú nǹkan bẹ́ẹ̀.
Mi ò lè gbàgbé. Èmi ti wá wò pé à mi lè ráyè lọ ṣe iṣẹ́ yìí, wọ́n kàn pè mí lásán ni, torí Afeez ọ̀rẹ́ mi ni, mi lè filẹ̀, mi lè filẹ̀. Ah, mo bá ní bóyá kí n fowó lé àwọn people yìí. Mo bá ní ẹ máa fẹ́ mi ní 20,000 o. Wọ́n bá ní 20,000. Ló bá lóun máa pè mí padà. Nígbà tó lóun máa pè mí padà, èmi sáà ń wò pé wọn ò ní jẹ́ kí n kúrò níbi tá a ti ń ṣiṣẹ́ lọ́wọ́. Bóyá pè mí padà báyìí, ó kàn ní ṣé máa gba 18,000? Ah, mo ní 18,000, 18,000. Mo ní ẹ kò sí wàhálà, màá ṣe. Ó bá fún mi ní déètì iṣẹ́ yẹn. Ah, wọ́n á wò pé ọ̀rẹ́ mi ló ń ṣiṣẹ́, mi ò lè fi lẹ̀. Ibi tí wọ́n dẹ̀ ń pè mí sí leléyìí, ibi tí mo ti ń ṣiṣẹ́ yìí, wọn ò ní fún mi lówó kan dàbí alára. Owó tó bá kù lọ́wọ́ ara wa la máa ń fúnra wa. Kò bá jẹ́ 1,000, 1,000 la máa fúnra wa.
Ká ṣáà ti délé.
Torí tèmi náà bá ń ya fíìmù, tèmi náà bá parí fíìmù, iye tó bá kù ńlẹ̀ lèmi náà máa fún òun náà. So ọkàn mi kàn sọ fún mi pé wo, tá a bá kú parí fíìmù ọ̀hún náà tẹ́lẹ̀, àwọn kúkú ní fún wa ní nǹkan kan. Sanyẹ̀rì fi wèrè pọ́ọ̀tì ẹ̀ tí wèrè bọ́. Bí mo ṣe ti wèrè bọ́ nìyẹn o. Mo ṣe gba Ẹgbẹ́dá ń bíbáyìí náà ni mo wá o. Mo ṣáà ya fíìmù yẹn, mo yà bí ijọ́ 3 àbí ijọ́ 2. Mo tún padà lọ bá wọn ní Ìjẹ̀bú yẹn. Ìgbà tí máa fi dé Ìjẹ̀bú, ó jẹ́ last day tí wọ́n ní Ìjẹ̀bú. Àmọ́ àparí fíìmù yẹn, Afeez òfin rẹ̀ fún mi ní kọ́bọ̀. Èmi náà wulẹ̀ béèrè owó, torí owó tèmi ti gbà tẹ́lẹ̀ ó ti wà lápò tèmi, inú tèmi ti dùn. So àjọ kò ṣe pé àjọ kò ṣe pé ọ̀rọ̀ yẹn kò ọ̀rọ̀ yẹn ò dìjà, ọ̀rọ̀ yẹn ò dìjà. Ibi tí mo bá wọn tán ti ń ṣe dé, tán ṣe dé yẹn náà, ibẹ̀ lèmi náà ti mo ti tún join wọn padà. Aṣáàjọ parí fíìmù yẹn, àjọṣe ìṣe rap ni làbájọ rap ẹ̀. But production kan tí mo ṣe tí mo di tí mo kán lẹ́sẹ̀ ń bẹ̀.
Ẹ kán lẹ́sẹ̀.
Mo kán lẹ́sẹ̀ ń bẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ Aṣíwájú ni title ẹ̀. Fíìmù kan báyìí tí ẹ̀bọra ti ń lé mi tó lóun fẹ́ fẹ́ mi báyìí, ẹ̀bọra nugi tó lóun fẹ́ fẹ́ Sanyẹ̀rì. So Aṣíwájú. So ó yẹ kí n ní constant fún mi ni, àmọ́ torí ẹ̀jẹ̀ tó ti wà lára èmi sì ń ríra mi ní rí pé ah, láti òkè yìí ó yẹ kí n lè bẹ́lẹ̀ náà, àṣé máa ń bẹ́lẹ̀ ń gbẹ jù bẹ́ẹ̀ lọ nígbà tá a wà kékeré. Àṣé mò ń tanra mi jẹ ni. Ṣe rí nígbà tí ẹni tó bá wo Aṣíwájú yẹn débi tí mo ti gorí ilé yẹn, nígbà tí mo bẹ́lẹ̀, ibẹ̀ lẹ́sẹ̀ ti kán o. Ẹsẹ̀ ti kán. Kò ń ṣe pé bóyá director ò ṣe cut, èmi gangan ni mò ń pariwo hospital. Adébáyọ̀ Tìjàní dẹ̀ ló ń direct.
Oh my goodness.
Adébáyọ̀ Tìjàní ló ń direct. Bó ṣe wá ń pariwo ẹ, bí mo ṣe wá ń pariwo ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi tó, Adébáyọ̀ Tìjàní ń bọ́ aṣọ lọ́rùn mi ni o.
Ó fẹ́ fi ẹlòmíì ṣe character yẹn pé kí role yẹn má bàa, kí sì yẹn má bàa bàjẹ́. Èmi ń sáré ẹsẹ̀ pé hospital, òun ń sáré kí iṣẹ́ má bàa bàjẹ́. Di ọ̀la, kò sẹ́ni tó lè mọ̀ pé mi kọ́ ni mo sá eré padà nínú wọn Aṣíwájú. Bí mo ṣe bẹ́lẹ̀ látòkè báyìí, ẹsẹ̀ kan ni. Ẹlòmíì náà gba aṣọ ọlọ́run mi tán gbà fún tó sá lọ, but ẹlòmíì, kò sẹ́ni tó lè mọ̀, àfẹni tó bá wà ń bẹ̀ nìkan ló lè mọ̀ pé àkọsí sọ́yẹ̀rì ló sá lọ yìí, torí ẹnìyẹn jọ mí díẹ̀.
Ṣé wọ́n dẹ̀ sanwó ẹsẹ̀ tó kàn yẹn gbà yẹn lọ?
Èmi ni mo ní fíìmù. Kò sẹ́ni kankan tó fẹ́ sanwó ẹ̀ fún mi, àbí tí mo fẹ́ sanwó ẹ̀ fúnra mi. Ah, ẹsẹ̀ tó kán náà, kò ṣe pé bóyá ẹsẹ̀ ṣe kán mi yẹn, mo jókòó sí hospital, mo lọ sí hospital, mo kàn gba pain relief lásán, mo dẹ̀ tó padà sórí set.
Ẹ tún padà sórí set.
Ẹsẹ̀ kan ní day 3.
Ah.
Mo dẹ̀ lò 14 days láti fi shoot. Mo dẹ̀ sì ń gbé ẹsẹ̀ yẹn lọ, mo dẹ̀ ń gbé bọ̀, mo dẹ̀ ń gbé lọ, mo dẹ̀ ń gbé bọ̀. Ẹsẹ̀ yẹn dẹ̀ ti wú. Ẹni tó bá wọ aṣíwájú á rí mi ibi tí mo ti ń sún ẹsẹ̀, á sáà rí pé nǹkan kan ṣe máa ń yí lẹ́sẹ̀, á ti jẹ́rìí sí nǹkan tí mo ń sọ yìí.
Kí ni?
Kò sí comedian tá àti ìjọ ṣiṣẹ́, àmọ́ àwọn èèyàn wá pọ̀ tó jẹ́ comedian tí mo like, àmọ́ èèyàn kan wà tí mo lè sọ dáadáa, ó ya wèrè gan, ó ya wèrè gan, ó ya wèrè gidi gan ni o, kò ń ṣe kékeré o.
Ó yá, ẹ ṣàlàyé.
Ó ya wèrè gan. Ṣé mọ̀ pé téèyàn bá kò sí nǹkan tó burú nínú kó o rí iṣẹ́ Ọlọ́run lọ́la ọmọlàkejì, kó o dẹ̀ bá jẹ́rìí sí i. Wàláì, Sọ́líù Gbọ́lágadé Ògbólúkẹ́, ó ya wèrè o, ó ya wèrè o, ó ya wèrè o. Comedian ni o, ẹ gbàgbé o, ó ya wèrè o, ó ya wèrè o.
Ogbos Baba, I see you, we see you, we love you.
Ẹ nítorí pé ó lójú role tí èmi lè lọ tóun ní ó lè lọ. So gbogbo ìgbà tí n bá rí i, mo máa ń gbébẹ̀rí fún lẹ́yìn. Òun lè má mọ̀, àmọ́ mo máa ń ṣọ́ ẹ̀ fún lójú ẹ̀. Àmọ́ mo ṣe mọ̀ pé mo ń sọ lórí iye ẹ̀ báyìí pé Ògbólúkẹ́ ó ya wèrè, Ó ní talent, ó ní talent, ó ní talent.
Ya wèrè.
Ẹnìkan náà tún wà tó yẹ kí n dárúkọ.
Ó yá, mo ń gbọ́.
Kò dẹ̀ ní dáa kí n fi credit ẹ̀ dùn, torí kò sígbà tí mo lè wò ó lójú wọn láì lẹ́yìn wọn, mo dẹ̀ máa ń sọ. Ṣé mọ̀ pé àwọn náà lè bá interview yìí pàdé ẹni, ah, Ọláìyá ọ̀gá ni wọ́n o, bàbá ni wọ́n o.
Ẹni sà.
Ọláìyá.
Ọláìyá Igwe.
Wọ́n ya wèrè gan sà mà, wọ́n ya wèrè gidi gan mà, wèrè gidi ni wọ́n. Ní comedy wọ́n ya wèrè, ní role míì náà wọ́n tó ya wèrè. So àwọn ọ̀gá mi pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, àtàwọn tá a jọ jẹ́ akẹgbẹ́. Àmọ́ téèyàn bá ń ṣe nǹkan tó dáa, èmi máa ń try láti máa
sọ fún.
Sọ fún pé òun ṣe nǹkan tó dáa. Bí bàbá yẹn ṣe ń dàgbà sí i ní wèrè ń pọ̀ lórí wọn sí i. Ká má bínú, kán jọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ibi ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí ni process yín tẹ bá fẹ́, ká sọ wípé nísìnyí wọ́n gbéṣẹ́ wá fún yín, báwo lẹ ṣe máa ń gbáradì fún role yẹn?
Ah, ṣe rí, tí máa ní mo máa ń gbáradì, irọ́ ni mò ń pa. Kò sí gbígbáradì kan níbì kan. Nǹkan téèyàn kàn fẹ́, téèyàn bá fẹ́ lọ ṣe, èèyàn máa determine ẹ̀ ní tòótọ́ pé mo fẹ́ lọ ṣe nǹkan báyìí. Àmọ́ tá a bá débẹ̀, lọ́pọ̀lọpọ̀ inspiration tá a máa ń lò, tí comedian máa ń lò, máa ń ṣẹ̀ṣẹ̀ ń wá. Kì í ṣe pé wàá build ara ẹ̀ láti ilé. Mi ò lè sọ role tí ò bá kí n ṣe comedy o. Àwọn role kan wà tí ó kì í ṣe comedy tó yẹ pé láti ilé ni o ti gbọ́dọ̀ build ara ẹ̀. Kódà wàá máa build ara ẹ̀ lọ lójú ọ̀nà títí tí wàá fi débẹ̀. Àmọ́ comic role, o ò lè sọ pé o lè bí tó bá lọ fẹ́ build ara ẹ̀. Ibi tó bá build ara ẹ̀ lọ, ó lè jẹ́ ọ̀nà bẹ̀lẹ̀ lómi náà build ara ẹ̀ lọ. Tẹ́lómi náà bá ẹni tẹ́jọ́ wá fẹ́ jọ pàdé yẹn, tó bá lọ ṣe, tó lọ jọ́ pé nǹkan tó fẹ́ sọ lòun ti lọ sọ, ṣe mọ̀ pé èèyàn máa perplex, èèyàn máa jobless ni, èèyàn máa useless ni. So èèyàn ò gbọ́dọ̀ ìjà wà, ìjà ò sí, always guiding ni.
Hey, so Which means pé tẹ bá ṣe dé set yẹn ni inspiration yẹn máa ṣe wá.
always guiding ni. Bẹ́ẹ̀ ni, téèyàn bá ṣe dé set, tí wọ́n bá ṣe ń fún wa ní dialogue, tàbí tá a bá ń ka lines lọ, tàbí tá a bá ń ka script lọ́wọ́ ńgbà míì, inspiration máa máa sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ pé jẹ́ ń lo nǹkan báyìí nígbà báyìí, jẹ́ ń lo nǹkan. Àmọ́ èèyàn gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Until tí èèyàn bá dórí set yẹn tán, nǹkan míì lè jẹyọ tó jẹ́ pé nǹkan tó máa padà lò, táwọn èèyàn máa padà bẹ́rí fún ẹ lé lórí, ó lè jẹ́ nǹkan tó máa kàn ṣẹ̀ṣẹ̀ rí ní location ńbẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni. So kò sí pé à ń cram kankan sórí kan lọ títí dandan.